Welcome back to Toyeen Talk. To all our beautiful and wonderful subscribers, we say thank you so much for staying with us. Honestly, thank you. And if you're new here, we are so happy you find us. And please don't forget to like and share our videos and subscribe to our channel and hit the notification bell so you'll be notified for more upcoming videos. In the comment section, please, no derogative comment. Thanks for watching. Till we see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Tí ẹ̀ ta ló mú ta ni mo mọ̀ tó ń jẹ́ ẹ̀yìn ẹ̀ kí wọ́n pè, ta ni mo mọ̀ tó ń jẹ́ Lizzy? Ohun tí pé mo bá wọn dá sọ̀rọ̀ Lizzy is bóyá bí 2.5 years ago, or let me say 3, mo ṣe 3 years yẹn gan, mi ò ń ṣe, mo ṣáà ń wò ó, kò máa ń fàdúrà ràn lọ́wọ́, máa ń fàdúrà ràn pé no, ọmọ yìí kì í ṣọ wá nígbà tó wá tó ń gbọ́ wá sọ pé "Welcome me to tracker." Àtìgbà yẹn mo ti ń follow ẹ̀. Ṣé mo wá wò pé ok, ọ̀rọ̀ tó ń sọ ó ń kọ̀ pé something jẹ́ pé kò ó wà consistent and kò sí bẹ́ẹ̀ jí lójú oorun, the same thing ló máa sọ, kò jọ kúrò, kò fi kún àfi ní nǹkan tí ò bá tún rántí. Ó tún wá dé stage, ó tún lọ àdàbí. Ah no, mi ò lè máa, ah no, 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 tí wọ́n bá wà ní ọ̀rọ̀ obìnrin yìí, ah, kò lè ní àyà tó yẹn. Ọmọ ẹgbẹ́ ṣépè, òun gangan ẹgbẹ́ bẹ́ẹ̀ ṣépè, ọkọ ẹgbẹ́ iṣẹ́ tó ń ṣe, ẹfẹ́ dojú ẹ̀ bolẹ̀, ẹtì ẹ̀ dojú ẹ̀ bolẹ̀ ni Ọlọ́run ò gbà fún yín. Ó wá kó gbogbo pípọ̀ àwọn ọmọ yín, ó wá fún yín dáadáa, ó torí yín ó lọ sábà ẹ̀ àbà àwọn tó mọ àbà mọ ẹni tó ń mọ nǹkan tó ń jábà. Wọ́n lọ bá yín bá àwọn ìyá lábúlé. Ó wá tún wá gbé wá fún yín kẹ́lẹ́ fi mọ̀ pé yes, authentic lélẹ̀, kì í ṣe fake. Èyí kan wá lórí social media lórí kinní kan à Yorùbá àbòsí báyé yín jẹ́. You can dish but you cannot tell. Lórí social media because ogún ẹ̀gbá ló ó fi ogún ẹ̀ ó fi gbáyà ni. Iṣẹ́ tí wọ́n ń pe Tinubu nìsín, tẹ́ tún pe Rẹ̀mí, mélòó yín ló dá yín lóhùn? Ìgbà tẹ́yìn ṣe tiẹ̀ fún Tinubu yín ò ṣe bá yín dá sí. Alẹ́ ẹ ti jàwé, ẹ ti jàwé. Ó jẹ́ kẹ́ ẹ mọ̀ pé authentic lòún gbé wá. Kò sọ̀rọ̀ wípé ẹ já lọ má jà gbọ́ mbẹ̀. Nǹkan téèyàn bá ní, òrìṣà téèyàn bá ní, èèyàn máa fi ń gbáyà ni. Ó jẹ́wọ́ pé ọmọ kò lòun. Ẹ̀yin lọ fowó ṣe ni, òun á wọ́n á gbé wá, wọ́n á gbé wá fún ni. Torí ọmọ tó bá gbà jẹ, tó bá gbà mú, wọ́n mọ̀ bó ṣe ń fi fún. Ìyẹn láti ṣáì. Ẹ máa máa rọ́mọ ológo, inú yín máa máa bàjẹ́, ẹ̀jẹ̀ lẹ bímọ. Ẹ mọ̀ fáwọn ọmọ yín lẹ̀ ń waná lé lórí. Ẹ mọ̀ bẹ́ẹ̀. Ẹni tó máa wà nínú òjò, nínú òrùn, ewé skin ẹ̀, ewé skin ẹ̀ ṣe rí. Ẹ̀mí ṣe kinní kan. Ẹ arúṣọ má lọ party. Ẹ ṣe kí ìwọ tó lọ party jọ kí lè rẹ. 2026 ló tún ti ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí. By December, count your blessing and name them one by one. Ẹ̀yin tó dẹ̀ jẹ́ wípé wọ́n ti faṣọ fún yín lójú, fún yín lẹ́nu, kí ló mú bọ̀? Ẹ tún fẹ́ sanwó lẹ́gbẹ̀ẹ́, máa sunkún káàkiri, ẹ máa wọ́ ọkùnrin tẹ́ máa gbẹrù lórí ẹ̀. Irú bí Ìyábọ̀ Òjó bó ṣe báyé bàbá jẹgẹjẹgẹjẹ, táyé yẹn di kòròfo. Ẹ rí nǹkan tọ́ka sí. Ẹ fake life yìí náà ni fake life. Ẹ tiraka raṣọ, ẹ tiraka wówó télọ̀, ẹ tún lẹ fẹ́ mówó kan tẹ́ máa lọ ná lójú agbo. Torí wọn bí ìyá yín re kẹ́ má lọ. Torí ẹ ti mọ̀ pé gbogbo sórí yín ni Gistlover ní lọ́wọ́. You are living in a fair life with her. Wọn bí ìyá yín re kẹ́ gbójú ẹ̀. Ẹ wo Fúnkẹ́ náà, wọn náà ṣe gúlegúle pẹ̀lú ẹ̀. Secret burúkú kan wà nílẹ̀ ní ìsìlẹ̀ pé tí lámbà yẹn bá máa jáde bá a tún shock gbogbo yín. Ojú lásán lẹni tí ẹ̀yìn Fúnkẹ́ ń tẹ̀lé, tó ń tẹ̀lé bí ẹyẹ tó tò sí.
Oníranù, àwọn onídọ̀tí, àwọn onídọ̀tí. Àrínsò, wọ́n fẹ́ fi pẹ́pẹ́ Ìyábọ̀ Òjó, wọ́n fẹ́ fi pẹ́pẹ́ Lizzy Anjorin. Ó nìyẹn, ẹ̀ tí ì gbé jáde, ó ti dead on ọ̀nà kí wọ́n pè dead arrive. Ebo ṣe sọ fún bàbá Mohbad lórí chat group ni. Ó ló ń fight battle tí ò lè win. Ìwọ náà, àárín sọ ẹ, ó ti wò ó ti short. Orí spirit tẹ̀ fi gbé wọlé. Yín ti ta, mo mọ̀ pé òní lè sùn lẹ́yìn torí ẹni tó bá rí ẹ tó ń fẹ́ fún wò ó. Anyway, ní wọ́n kú ló ń lo pampers. Wọ́n gan wàá mọ nǹkan tó jáde lára ẹ pẹ̀lú ṣòòlù tó ń lo wálé ni. Fúnra yín lẹ máa máa fúnra yín lóògùn jẹ́. Ẹ bá ti wà láyé tó jẹ́ wípé inú burúkú òun ló ń bá sùn, ló ń bá jí. Ó bàjẹ́ kó bàjẹ́ fọ́mọ nìkejì, ó ní ìdùnnú tiẹ̀. Ẹ wá lọ pẹ́ lè go scot free. Ọlọ́run ń ṣọba, kò ń ṣọba alábòsí. Ó fọwọ́ lẹ́rán ni. Ó fọwọ́ lẹ́rán ni. Torí jọ́ tó bá máa gbé òṣùwọ̀n bá máa kú, wàá fojú ẹ̀yìn báwo rí rí ọ̀kọ̀ọ̀kan. No, ó ti ń ṣe tipẹ́, Ìyábọ̀ Òjó. Your time up. Time up for you. Ìwọ. Lẹ́yìn ilé o máa wọ kómà. Ìwọ bí báwo. Ìwọ tó mọ nǹkan tó mọ ní, tó mọ nǹkan tó monitor ní body ẹ̀ already. You know that now. You know. You're a sick patient. Àfi yọ ẹ́, but tábàárà wọn tó wicked as a mother like you, so that they can one day learn one or two things from you. And we don't want people like you in our society because you are poisonous. Ìyábọ̀ Òjó Alice, you are poisonous, especially to our young ones. Ó sọ wọ́n dọmọ aláṣẹ́wó kalẹ̀. Gbogbo ẹ̀yin ìyá tó jẹ́ pé ìjáàbù lọmọ yín ló fi borí lẹ́gbẹ̀ẹ́ yín. When they take the picture of your child, tó fi wọ̀n ẹ́, wàá káwọ́ mọ́rí ni. Pé ẹ́ ṣé Rámọ́tà rèé? Because Rámọ́tà tó ń bẹ gbẹ́nu lé ó yàtọ̀ sí tó wà ń tà. À ń sọ fún yín, ẹ gbọ́. Àánú yín máa ń ṣe ẹ̀yin kan tó jẹ́ yìí pé bóyá 500, 1,000 lẹ fi rí recharge kìíní íńtánẹ́ẹ̀tì rà Nàìjíríà yẹn. Àkàn orí platform gan wọn náà kàn gbọ́ rubbish tó ń sọ. Bàbá wọn ganu sí. Kó o wọnú àwọn social media lọ, kó o wá ibi tó ti sọ òótọ́ ọ̀rọ̀. Kó lè mọ ibi tó o máa ti kọ́ mi. Ọkọ ọ̀rá gbẹ́nu ẹ sọ̀hún. You don't know the foundation of some story. Keep quiet. Ó nìyẹn ní ìsìn. Ẹ wo ọmọ tó yìí ní ìsìn. Ẹ wo gbogbo iṣẹ́ burúkú tí gbogbo wọn ṣe ní gbogbo last year yẹn. Wọ́n ṣe wedding o, wọ́n ṣe o, Lizzy ò ní lè sọ̀rọ̀, Lizzy ò ní lè ṣe é, Lizzy ń jáde, Lizzy ń ṣe kíní kan. Kò ní jáde, kò ní fàyè yín tajà. Ó nìyẹn ní ìsìn ló sọ fún wọn ní ìsìn. Ó lọ́rùn tó bá ti ṣe kíní kan nìkan bá gé. Ó ti forí gbogbo àwọn ọmọ yín, ẹ̀yin yóò ṣì tẹ́ tẹ́ bá gbọ́ àwọn ọmọ yín tẹ́ kí wọ́n bọnú ilé, kẹ̀ kí wọ́n bá bẹ́. Ìyábọ̀ Òjó ti lọ àwọn ọmọ yín use and dump. Ó ti jẹ́ kí wọ́n forí gbèpè lọ. Ó tún ti bá wọn, ó tún ti rá àwọn ọmọ yín fáwọn bàbá àtàwọn tó máa yọ gbogbo ògo ayé wọn dànù. Ó tún wá ṣe kí ni? Ó tún set wọn sí court. Torí eléyìí mo sùn ní ìsìn bí mo tún wọ́n dẹ̀ pé táyé ò tún mọ́, kò tí ì mọ nǹkan tó máa fèsì báyìí. Olóòtú ó sì ní ọrùn tó bá ṣe kinní kan nìkan gbé, wọ́n gbé lọ court. Wọ́n dẹ̀ ń pè ní, wọ́n ń pè ní kinní kan murder. Ìwọ ṣé murder nìwọ àbí murderer? Ìyábọ̀ Òjó Alice, are you a murderer or you a mother? Eh? Very wicked soul. Ẹyẹ gàbẹ̀gàbẹ̀ òṣì tó gbé sáyà. Ẹyẹ tí ò fògo fólúwa. Ẹyẹ tí ò sọ ayé ọmọ dọ̀tun tó lọ gbà. Ayé ẹ̀ kàn ṣá málámálá sí lójoojúmọ́ ni. Pancake náà ni. Alárùn jẹjẹrẹ.
Ìyá tẹ́ ẹ bá stand up fáwọn ọmọ yín, àwọn eléyà wọn rán yín, wọ́n bá yé àwọn ọmọ yín jẹ́. Ojú ẹ ti dá bó ṣe wà yẹn. Ojú ẹ ti dá bó ṣe wà yẹn. Ojú àánú ẹ ti fọ́ ti kà lókù. Àbí tó bá tún máa fayé ọmọ yín gba donation. Gbogbo bí tó ti ń gbowó ní gbogbo tá ayé ò mọ̀ tẹ́lẹ̀ ni Ọlọ́run ti bá wa ran Yèyé Mẹ́ṣọ̀ lọ́wọ́ tó bá wa block. Ó jàporó kiri bó ṣe wà yẹn. Ó jàporó kiri ni. Torí for this girl láti sọ pé kán parí fíìmù tán kóun tó fún wọn lówó, kí ló mean? Ẹ̀yin náà gbé sínú ọpọlọ náà. Kí ló mean? Tó ṣé owó tó gbà, owó àjọ, owó gbogbo ẹ̀yẹn tó ṣe ìyá wọn yá bẹ́ẹ̀ ni? Ṣé wọ́n fi ṣe fíìmù bẹ́ẹ̀ ni? Báwo ló ṣe jọra wọn? Òun náà dẹ̀ bọ́ta, ó ní she get permission from me. Òun lòun ní kọ́ lọ ṣe fan page yẹn. Tó kí ló wá ní pé kọ́ lọ arrest ẹ̀ fún? Tó bá ti arrest ẹ̀ kan, kó fàwọ́ náà. Kò lè bí sínsìn kó wá jù sí kinní náà. Ó lè jù sí orí bíríìjì náà. Ẹjọ́ máa wọnú odò mẹ́dúndín ní. Ẹjọ́ rán ìra yín iṣẹ́ ni olè ní ọ̀gbágbá ní ọ̀gbágbá sí ní gbágbá. Olè. Ó ti rí gbogbo donation pátá. Ní Yèyé Mẹ́ṣọ́ lọ́nà ti ràn lọ́wọ́ ló ti expose you. Ẹ tún gbé lọ another dimension mi. À ń ṣe fáànù àṣe fáǹsì ṣe wá di àtúndájọ́ àjọ òfowó. Àjọ wèrè wo, àjọ wo lẹ dá tẹ̀ lè kọ́? Àṣírí gbogbo yín ti tú, ojú ti là. No more, no more mẹ̀sìmẹ̀sì lọ́wọ́ tá a wà yìí. If you come, you will collect ni. Ẹ lọ wáṣẹ́ ṣe, olè ní àgbà lọ́wọ́ mẹ́rin gbogbo yín pátápátá, òjálè òrùn jálè egúngún, ìjálè onílé fi kó tiẹ̀ mọ́lẹ̀.
Olórí ẹ̀rí narrative tó fẹ́ máa push ni pé she used to work for Lizzy and then she became a fan of Kinikan and now she has gone back.
Enough o, máa
Ẹ̀rí nǹkan tẹ́lẹ̀dẹ̀ Ọlábànjí kọ.
Ah, ta ló lówó pọ̀ Lizzy?
Ó ní mo tún rí i pé Lizzy ló ń bá ṣiṣẹ́, Lizzy wá plant ẹ̀ sọ́dọ̀ Ṣẹ̀pẹ̀tẹ́rì.
Irọ́ ni.
That's what she said. Ẹ lọ wọ Dọ́láyọ̀.
Ah, ayé wá bàjẹ́.
Sọlá Lọ́dún sọ ní ìwèrè, ẹ má dá.
Ah, ayé ẹ ti bàjẹ́.
Anywhere, Anywhere belle face nìyẹn ti. Ẹ má dá ẹ má dá.
But ìgbà tí Ṣọlá sọ lẹ́ẹ̀kan wípé ọmọ wèrè tí wọ́n sì máa gbé very soon tiẹ̀, Àbíkẹ́ bí Àbíkẹ́ yẹn, ebi wọn ní wọ́n call attention idiot wípé ìyá àwọn o, ẹ̀yìn mo tún yí o, àrà báyìí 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 ló ń dánú group tó ní kó filẹ̀. Wọ́n lọ gba ẹni tí Ṣọlá sọ lẹ́ẹ̀kan náà wípé Àríkẹ́ yẹn sọ, ó sì kọ́
Ó ní pé kó filẹ̀, ó ní pé kó filẹ̀. Ìgbà tí yẹn náà tún wá sọ̀rọ̀ mẹ́gà, ó ní kó fi mẹ́gà lẹ̀, kóun máa ń give second chances ní tòun, ní pé why, pé kó filẹ̀, ó ní kó fi wọ́n lẹ̀.
Wọ́n máa give second chance because wọ́n sì bá parí iṣẹ́ dáadáa. Ẹ̀fọ́ àwọn ọmọ tó ń ta lẹ́nu yẹn mọ̀ pé tó bá ti rí yàn kan.
Ó fi wọ́n ṣe pẹ́pẹ́ dẹ̀ ni.
Ó yẹ ẹ bá mi bú dídé bóun náà ló sọ, ó lóun wá sí orí ẹ̀, òun á appreciate, òun á appreciate.
And collect a
Ẹjọ́ ẹ bá mi bí wọ́n kí ni wọ́n jọ tà fúnra wọn. Iṣẹ́ òun wọ́n gbé fúnra wọn tó ń appreciate. Ìyábọ̀ Òjó, Ọlọ́run mọ kọ̀kọ̀ ẹ, gbogbo kọ̀kọ̀ ẹ pátá lọ́lọ́run máa san, á dẹ̀ san fáwọn ọmọ ẹ. Mo ti sọ fáwọn èèyàn, until when people starting cursing your children, ó ní gbogbo ẹ̀yin bullies lẹ máa fi stop, gbogbo ẹ̀yin blackmailers lẹ máa fi stop. Ẹ má spare àwọn ọmọ wọn mọ́. Anybody tó bá ń sọ fún yín pé ẹ fà wọn mọ́lẹ̀, òun gógó lórí burúkú ni. Kò sí bẹ́ẹ̀ ṣe lè fẹ́ clean ní society, because wọ́n tó bá jẹ́ òbí gidi, wọ́n á rò lẹ́ẹ̀mejì kó tó ṣe ìkà fún yàn. Bó bá tiẹ̀ ní nǹkan kan tó fi ń sa orí, wàá wo tàwọn ọmọ ẹgbẹ́, ah no, mi ní bá tèèyàn jẹ́, wàá rò lẹ́ẹ̀mejì. Wọ́n tó bá dẹ̀ tẹ̀rí tí o ti mọ̀ pé jẹ́ àwọn jẹ́ gbogbo generation máa tẹ̀lé. Ẹ má spare àwọn ọmọ wọn mọ́. Don't spare their ara another mental blackmailing kìíní.
Náà nìyẹn náà. Àwọn ọmọ ẹ fa àwọn ọmọ lẹ̀, ta ló ní yóò ṣì? Àwọn tí àwọn ìyá wọn ń ba ayé wọn jẹ́ yẹn, ṣáwọn ò ṣèyà fáwọn kan, ṣáwọn ò ṣọmọ fáwọn kan? Ẹ stop ẹ̀ náà, ẹ stop ẹ̀. Eye for eye ní, ojú fún ojú nísìn. Tó bá yá, kálukú á ṣe kí ni? Á tọwọ́ ọmọ ẹ̀ bọ̀ṣọ. Ta ló ní ta làwọn ọmọ òfò tí ò pè ya wọn wọlé, tí ò pè bàbá wọn wọlé pé màá rẹ o, màá rẹ o, òṣì ló ń ṣe ẹlẹ́bi ò ní pè mọ́ra, màá rẹ o, òṣì ló ń ṣe. Ẹ jọ, wọ́n ní kẹ́ pick àwọn o light on.
Ṣé kí n máa yín buttress ẹ̀? Eye for eye ni, ọ̀rá for ọ̀rá, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, ojú fún ojú, òótọ́ lẹ sọ. Kọ́ máa spare àwọn ọmọ wọn, gbogbo nǹkan tó bá wọ́n máa rò ó wò lẹ́ẹ̀mejì kan tó ṣèkà. Because tó bá fi àwọn
Wọ́n ní kẹ́ pick àwọn up o, ta ló ń pick èèyàn?
dàgbà, tó bá dàgbà, àwọn náà, ọmọ wọn náà máa continue. So ó better kó máa clear gbogbo wọn kúrò kí ìlú wa lè.
Moderate, moderate, do you want to hear something tonight or this morning?
Yeah, go ahead.
If you look at it very, very well, very, very, yóò kò tí ẹ̀ rújú rárá. Ọwọ́ tí Ìyábọ̀ Òjó gbé oní Priscilla gbé. Priscilla now, as young as she is, ẹ lọ wo gbogbo blog ẹ̀ pátápátá, gbogbo page, wọ́n tún mo kẹ́ lé mọ ibi tí wọ́n tún ṣì dé, wọ́n tún ṣí blog fún ọmọ tán láwọn bí. Ẹ wá lọ máa wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lábẹ́ àwọn blog yẹn. Nìkan rí sórí onísórí kan kan wá sọ síbẹ̀. Ìkan rí ọ̀rọ̀ lọ́rọ̀ kan wá sọ síbẹ̀. Ẹ jọ, must you know what is going on in people's life? Must you? Nǹkan táwọn kan fi ń sunkún, ẹ̀yin ń gbé wá sórí social media. Ẹ wá lẹ máa fi ra jẹ̀rín, kò possible náà. Ẹ mọ̀ wípé òrìṣà ilẹ̀ Yorùbá ó yàtọ̀ sí nǹkan tí gbogbo wa tá a kọ́ tẹ̀ kàn fojú wò just like that. It will come back for you. Ẹ̀yin Ọlọ́run ló wá mọ̀ bó ṣe máa ṣe format yẹn. Irú ọmọ kékeré yẹn kó má ti lọ wáṣẹ́ ṣe. Wọ́n á máa fake life. Wọ́n á máa fake life. Àbò oníkì àbò kí tán lọ fowó rà náà. Ìyẹn náà. Wọ́n máa lọ àwọn inú store, wọ́n á lọ máa ra àwọn nǹkan ńláńlá. Àwọn á keep receipt, wọ́n á tètè dá padà within 14 days. Àwọn olófo. Ṣé tó bá lówó lọ́wọ́ á máa ka dọ́là lójú screen? No. Ìjọ wo lẹ rí kí Davido kó máa ka owó lójú screen? To buy what you want to buy, you transfer money to them. Ẹ̀jẹ̀ bí àjọ owó gidi $1 $1. Ṣé báwọn mo tún wọn yìí náà? Ike tó shopping, ebi yíyá mo mojú ọ̀rọ̀ lárí. Àwọn ọmọ pa òbí ọ̀sán bọ̀. Torí ẹ̀ náà ló fi rí yín lọ́nà, kó tó ti rí pàjá ni yín. Jábọ̀ ti rí pàjá ni yín. Má ti sọ egun sí nígbà ẹ má máa ràn mọ́ ni, ẹ má máa ranjú mọ́ ni. Ọ̀sẹ̀ tí wọ́n jọ́ tẹ máa rírun nǹkan máa yẹn jẹ. Kí ló kan ayé mi pé èèyàn kan lọ ṣọ́ọ̀bù lọ ra kìíní kan?
Olórí, ẹ̀ máa wò ó from December ẹ ti gba 15 million.
Rákò ló sára ẹgbà tó mọ̀ pé wọ́n ló ní.
Láti December dìsìnyí, ẹ ti scam àwọn èèyàn ₦15 million, all in the name of fan club. Ah. Bàbá wa jẹ́ fún wọn wọ́n yẹn kọ́.
Ẹ má wulẹ̀ gbé mọ́tò kankan kẹ́ ẹ lẹ́ ṣe rí bí ìsìn, èmi ò fẹ́ rí yẹn. Wọnú ẹ̀ kó tẹ̀ ẹ́ rìn. Bàbá possible kan ta ẹ̀rọ̀fọ̀ sáwọn ọ̀tá ẹ̀ lára ẹ̀ ìgbà ẹ̀ máa ṣẹ̀mọ̀ pé wọ́n ló ní mọ́tò. Ó ṣì lọ. Pẹ̀lú gbogbo rentage car tẹ́ ẹ̀ lọ káàkiri abẹ́ ṣíire. Àwọn wo lẹ ẹ rò pé àwọn kọ́kọ́ dán bẹ̀ kẹ̀kẹ́ máa kọ̀ wọ́n àwọn eléyìí máa wà ọ̀rọ̀ ìdarí. Ẹ́ tó máa ń ṣe pé Nàìjíríà tó sọ ayé gbogbo yín kodò. Ẹ́ ibùgbọ́n bẹ́ẹ̀ tiẹ̀ parí iléèwé tó jẹ́ pé ìwọ̀nba tẹ̀ kà gan ẹ lè fi ṣiṣẹ́.
Ẹ màmá dé.
Kálẹ̀ fi lè ṣiṣẹ́ ni, irú Ìyábọ̀ yóò kàn ní máa mú yín jẹ́ tó mú adìẹ báyìí pé ó yá, wá ṣiṣẹ́, wá ṣiṣẹ́ iṣẹ́kíṣẹ́. Ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòun ló fi ń ṣe nà. Òun dẹ̀ lè kíkù tiẹ̀. Bàtẹ́ ẹ̀ lọ́pọlọ.
Nira. Ẹ jọ̀ọ́.
Olórí, a lot of them know pepper dem Lizzy ló fẹ́ ṣe, gbogbo wọn ló mọ̀, wọ́n fẹ́ ṣe pepper dem.
Wá wo bí táyé wọn já sí, ìyá mi. Ẹ wò ó nà.
Mommy Tembi, how you doing?
Ẹni tí ò rí tí wọn rò, òun kọ́ ló tún wá fi wọ́n ṣẹlẹ́yà báyìí. Àlórí àwọn orí kan wà kò ṣeé tẹ̀. Ìyá mi. Orí kan wà, don't go there ní. Don't go there ní because ìṣẹ̀dá wọn ò rí tí ẹ rò. Mo bí pé mo fẹ́ dé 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 ìpàdé ṣe kí ni? Mo fẹ́ lé, o fẹ́ lé, o fẹ́ lé, o fẹ́ lé kẹ̀kẹ́, o kọlu tẹ́là. Ó ní àrísò wọn yìí nà. Ẹ bá wò dáadáa gan ló bẹ̀ gan lọ kó máa ń pe Lizzy gan ní ìsóńsó. Àwa bóyá Lizzy gan la mọ̀ bóyá wọ́n ṣe ṣóò gan fún ṣáà mọ̀. Olórúkọ yìí gan fẹ́ jọra wọn nà. Àrí ń sò, kí lẹ̀ ń sò? Níbo lẹ rìn dé? Tẹ́ ẹ sò, ẹ ti rìn, ẹ ti sò, ẹ ti sò, ẹ ti ṣó ara yín lórí public. Ẹ ti lápá tension. Torí mo mọ̀ pé kò sí ni ó máa lo oògùn mọ́júmọ́ èyí ni. Ìyábọ̀, pẹ̀lú ẹ̀ ariwo tó pa ní àná yẹn, ó ti dànù báyìí. Mo mọ̀ parẹ́, o ò lè gbádùn. Kò sí ni ó máa rí dókítà ẹ̀ lọ́la ṣáà ni. Torí gbogbo nǹkan tó wà lára ẹ yẹn ti máa trigger off díẹ̀. Kí ló dé? Kò fi rẹ lọ́kàn balẹ̀. Kò fi rẹ lọ́kàn balẹ̀. Fíìmù kan tó ṣiṣẹ́ ò tí tà, ó lulẹ̀ láàsì náà ni. Ó tún ti sáré jẹjẹ gàràwù. Àgàràwù èrìà. Ó tún ti sáré lọ ṣèmí gbòbí tó já sí. Eléyìí ti fi hàn pé o ò lè jèrè lórí fíìmù. Because ọ̀tẹ̀ lẹ fi ṣe. Àwọn abirùn lẹ kó síbẹ̀. Ẹ́ ẹ wo Fọlá tọ́jú òbò ẹ náà. Ìyẹn náà bí ẹ náà ṣe ń sọ̀rọ̀ bí abirùn. Ẹ́ gbogbo àwọn tọ́wọ́ wọn ò mọ́ tó ti kún fẹ́jẹ̀ olókójọ. Tó fẹ́ fẹ́fẹ́ tí ò rí ti yín rò. Gbogbo nǹkan tó ló fi ṣe fíìmù yìí, ó máa mú owó yẹn, á ṣe wẹ́lẹ́wẹ́lẹ́ ni. Á sọ di wẹ́lẹ́wẹ́lẹ́ fún yín. Ọmọ ológo bámbàm. Ẹ̀táyé ń rí sínú ẹ̀ tí gbogbo èèyàn dùn. Táyọ̀ wọn ń kún. Táwọn náà dẹ̀ ríru ọwọ́ ńlá báyẹn lára àwọn ọmọ tó tara wọn jáde. Ẹ mọ̀ pé tẹ́ ẹ bá bá láyọ̀ yọ̀, ayọ̀ yín máa máa kún sí lójoojúmọ́ ni. Ayọ̀ yín máa máa kún sí lójoojúmọ́ ni. Ẹ̀tanú burúkú yẹn, òun náà ni ò jẹ́ kílẹ̀ Yorùbá kó dúró bó ṣe yẹ kó dúró. Táwọn à ń sọ fún yín. Torí bá a bá sọ̀rọ̀ lọ, tá a bá sọ̀rọ̀ bọ̀, we have to come back to our society. Torí whether we like it or not, forget about where you are.
Mr. Shege, thank you. Thanks for the gift.
That is where we come from. So society wa yẹn wà very very important. Fún ẹni tó bá ń rorí dáadáa o. Bẹ́ẹ̀ fẹ́ joyè àdánìkànjẹ ẹ ilé tí mi ibi tẹ́mi kú wà yìí náà bí ó ṣe jú rí. Ọ̀tọ̀ ń lọ́lé lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà. Ẹ bó ṣe ń délu ẹ̀ tí gbogbo ẹ̀ wà ní òkùnkùn yẹn ló tẹ́ lọ́rùn. Wàá máa rìn, wàá máa wò káàkiri. Bó bá lọ from one state to another, o fẹ́ tètè bọ́ sọ́nà. Because o ò mọ nǹkan tí ojú ọ̀nà máa wí. No security. Ṣé yẹn tó fọkàn gbogbo wa balẹ̀? Ẹ́ Ìyábọ̀ ti báyé gbogbo àwọn ọmọ jẹ́ fún yín. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ti kọjá politician nìkan o. Gbogbo wa lájọ máa ṣe, everybody lájọ máa ṣe. Ẹ bá fẹ́ prove pé òbí gidi ni yín o, everybody ló máa ṣiṣẹ́ tó wà lẹ́yìn o.
Ẹ jọ̀ọ́ má bínú, ta ló ń pick èèyàn up?
Ní àgbẹ̀yàn kan ní conflict àwọn.
Èmi ni mà.
Ẹni ẹyin tó
Èmi ni mo ní kọ́ send request tó bá.
Ah, okay.
Mo ti ní kọ́, mo ti ń ṣàlàyé fún wọn, mo ti fẹ́ kọ́ send request tó bá send èmi lè rí wọn pé.
All right.
Ẹ ṣé o, Mr. Shege, thank you sir, thanks for the gift sir. Ẹ máa bọ́rọ̀ lọ mọ́.
Wọ́n ṣe wọn o. Ṣé ṣégè lẹ́ni yẹn ni? Àbí kí ló ń sọ?
Ṣégè wo nìyẹn?
Ó dà pé ṣẹ̀gẹ́ ṣẹ̀gẹ́ ṣẹ̀gẹ́. Ó dà pé ṣẹ̀gẹ́ ni.
Ẹ bá pe ṣégè ṣégè ti olójú dúdú nìyẹn.
Ṣégè fún mi lọ́kọ̀ mi. Ṣégè fún mi.
Ẹ ṣeun o. Olúwa bùkún yín o.
Ìyábọ̀, o ò mọ̀ pé nǹkan kan lọ kì í sọ òwò ọmọ yìí. Oh God.
Ẹ má bínú mọ́ mi. Mo kàn ní ká gbé kámẹ́rà ni. Ṣégè fún mi, ṣégè fún mi lọ́kọ̀ mi. Gbé kámẹ́rà dáadúrà. Ṣẹ̀rí tọ́ọ̀gì lẹni tó fi orin yẹn sí àìsí tó fi beat yẹn sí Ọlọ́run.
Let and love, mi ì rí kíní yìí, mi ì rí request yín àìsàn, mi ì mọ báyẹn máa ń send tí ẹ bá ti send request báyìí. Mọ́mí ṣe mọ báyẹn ń gbé wọlé direct tí mo ti wá wọn ní ọ̀dà tí kì í fún wọn.
Sísí Ṣọlá ṣe ti sùn ni. Ẹ dà pé ìyá ti sùn.
Ṣé ó ní bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ ni?
Ah,
Wá ẹ̀dẹ̀
wàláì ó ti pẹ́, wàláì mọ́mí Bílíkì ní kí n send sí yín látàárọ̀, mo ti gbàgbé.
Mo ti kọ́kọ́ sùn, ẹ mọ̀ pé ọmọ pẹ́ gan ká tó sùn.
Èmi ni mo sọ pé
Mọ́mí ìgbà tó pé
Níbo la ní wọ́n ti ọmọ títú? Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú, èmi lọ́lọ́mọ yọyọ.
àwọn ọmọ Ìyábọ̀ ni ó ní 6 6 months làwọn ìyá wọn máa ń bí wọn jọ. Àwọn ọmọ lékéwú.
Àwọn ọmọ mọ́mí náà ọmọ lékè. Mọ́mí Bílíkì, ẹ̀mọ̀ kan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣe ní kí n gbé wọn wọlé lẹ́ẹ̀kan yẹn, ṣe understand? Mo ti wá gbàgbé iṣẹ́ wá dé ń sìn yẹn, mo kàn rántí ni mo wá wò ó pé mọ́mí ò tí mọ́mí tèmi tí wọ́n sì dé látàárọ̀, mo ṣe send request ọwọ́ kan lẹ̀ lọ́sùn mi wàá mọ̀ wà lọ́la látàárọ̀.
Àwọn dẹ̀rọ pè mí lánàá.
Mo ti gbàgbé ni, ẹ̀yà ẹ má bínú.
Mọ̀ pé after
Kí ló wá dé sí request yóò send mọ́mí?
Ọmọ mi tí èyí ti dé, wọ́n ti láì gbogbo ọwọ́ ló ti ń ro mí látàárọ̀, torí ẹ̀ mo ṣe ní kàn lọ wá yín wá.
Máa bá wa táàpù ẹ pẹ̀lú gbogbo èèyàn tó wà
Mọ́mí tí ẹ fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan tó ń lọ yìí o. Àbẹ́ ẹ̀ tí ì rí gbọ́. Wọ́n ti dá wọ́n ti àwọn ẹlẹ́lẹ́yà.
Èwo nìyẹn o? Ṣé bá ti sọ á ti ń sọ látàná
Wọ́n ti kówó àjọ jẹ o. Ẹ̀yìn bó la ti sọ? Ṣé bíbá ilẹ̀ ti sọ? Èmi ò sí bẹ̀.
Ẹ nà ó.
Ah ah. Ṣáàṣì Olúṣọlá ti bá ọ̀rẹ́ nìyẹn.
Ẹ ṣé Ṣọlá
Wọ́n sọ̀rọ̀ pẹ̀ lánàá nà.
Ọmọ ẹ ṣẹpẹtẹrì ò tí wàá sọ̀rọ̀ lánàá náà.
Ẹ kọ́ tó ṣẹlẹ̀ ni pé mi ò tí ì wo nǹkan tí Ṣẹpẹtẹrì sọ yẹn. Èmi ò kàn lè láìkí máa sọ̀rọ̀ láì mọ̀ detail nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀, ó dàbẹ̀ pé gbogbo wọn ti block mi. Mi kì í.
Wọn wá ní má block yìí gbàgbé pé comment sọ wọ́n bá wọn jà pẹ̀lú comment wọn ní block yìí kẹ̀. Èmi ń kọ́ àìmọye wọn ní
Kí lẹ sọ?
Lẹ́yìn ní Lizzy.
Ní àtẹ̀mí náà wọ́n ní ìdá kémi jáde, kémi gbójú mi síta àbí kémi sọ̀rọ̀ pé tó bá yẹ kó kì í ṣe Lizzy ló wà ń bẹ̀. Mo ní orí yín burú gbàgbà támẹ̀bọ́ ń ṣe títí ẹ̀ mọ yẹn tẹ́ ń dá tẹ́ ń gbé píkṣọ̀ Ìyábọ̀ Òjó wọ̀, tẹ́ ń sọ pé ń gbìjà Ìyábọ̀, tó bá wá jẹ́ Lizzy nǹkan ṣó wá pọ̀ jù.
Wàhálà tí bá gbójú mi jáde lénìí, kọ́ máa bú mi ìdọ̀tún lámì ní dáhùn torí mi ò jọmọ àṣà. Mi ní dáhùn lóhùn, bá wa ṣe kọ́
Wọ́n dẹ̀ ẹ́ńtà yín gan mà.
Wọ́n lè
Wọ́n dẹ̀ máa rí lè ẹ́ńtà yín tó tẹ̀ bá ti sọ̀rọ̀.
Kí ló fẹ́ ẹ́ńtà mi fún? Kí ni mo ṣe fún
Ẹ má gbójú síta, ẹ má gbójú síta o, ẹ má gbójú síta mọ́ mi.
Ẹ mọ̀ pé Ìyábọ̀ lẹ́nu.
Kí mo ṣe fún ọ? Kí ló fẹ́ ẹ́ńtà
Mo ti jẹ̀ yẹn má gbójú síta o. Ìyábọ̀ lẹ́nu.
Irú yín sì bá ẹ̀yin ò pé ṣẹ́ lórí tó bá ṣépè fún mi sí, èmi ò ní ṣépè fún ọ padà, ìyá wọn ni màá mú.
Kí ni mo ṣe fún ọ?
Màá ṣépè fún ìyá wọn, màá ṣépè fún ọ̀gá wọn, màá ṣépè fún àwọn ọmọ wọn. Bọ̀mọ́ mi kan máa ní kí bọ́mọ́ mi ṣe máa sọ̀rọ̀ ní wọn kàn exaggerate lọ́wọ́. Kí ni
Finally, ẹ kálẹ́ mà.
Káàbọ̀ o.
Ẹ kálẹ́ o, ẹ káàbọ̀, mo ti gbé yín tẹ́lẹ̀.
Ẹ kálẹ́ ṣe wá pa. Ah, látẹ̀kọ́ mi bí network ni o, mo ti send ẹ̀, mo tún cancel, mo
Ẹ kálẹ́, ẹ
No, àti Olúṣọlá, wọ́n ń lo iPad, wọn really mọ́wọ́ ẹ̀mí gan.
request.
Ìyábọ̀ gan tó ń sọ̀rọ̀ yìí, àná ó lò tó 1 hour sálẹ̀ kan tó rí. Ó fẹ́ ó bínú lọ ni, kò lo 1 second lókè.
Kálẹ́. Mo fẹ́ sáré.
Báwo lẹ ṣe wọ̀ kó o bínú?
Mo mọ̀ pé ó bínú. À ń gbọ́ yín mà.
Yeah. Number one, owó yẹn, Ṣẹpẹtẹrì ó mọ̀ ń pa ẹ̀. Because láti last year ló ti ń join ní live mo tún, because mo ń follow, mo follow ẹ̀, but any ẹ mọ̀ pé TikTok máa gbé ẹ jẹ́ explain fún yín mà. Ẹ mọ̀ pé TikTok máa gbé wá. Ó kọ́kọ́ ń bú Yèyé Mẹ̀ṣọ́. Ó bú Yèyé Mẹ̀ṣọ́, Yèyé Mẹ̀ṣọ́ ò dá lò, ó bú sí màmá.
Ó sọ pé Zimama èyí mọ̀ṣẹ́ ń sanwó fún Zimama ni pé nítorí ẹ̀ owó iṣẹ́ Zimama ló ń ṣe, pé àwọn ò sanwó, àwọn nobody tó sanwó fún àwọn, love lọ́wọ́ ń ṣe kinní kan kinní kan. Mò ń wò ó. Suddenly mo kàn rí pé Ìṣẹ̀pẹ̀tẹ̀rí join live ẹ̀ lẹ́ẹ̀mejì. Ó wá ní 2.1 or 2.5K viewers níjọ́ yẹn. So na ó ti push narrative pé Ìṣẹ̀pẹ̀tẹ̀rí mọ̀, ibẹ̀ ni ó ti wọlé sọ̀wọ́n èèyàn lára. Ṣọyẹ yín? Because tó o bá mú èèyàn, o ò lè lọ sórí live èèyàn lẹ́ẹ̀mejì. Ó wá ó jókòó síbẹ̀ ni, ò kò jẹ́ pé ó lọ, ó dúró, ó spend like one.